Láti jíṣẹ́ tọ́lọ́run rán yàn.
When we are powerless, we are not powerful enough to.
Ọ̀tá fàkókò èèyàn ṣòfò.
Satan will delay your time.
Ipò rí i pé iṣẹ́ tọ́lọ́run rán àwọn àpòsólì látẹ́ wọ́n ti sá pamọ́, wọn lè sọ mọ́.
When he could see that they hid themselves and they couldn't execute the job,
Wọ́n lọ ti ilẹ̀kùn mọ́rí.
they shut door against themselves.
Ó sì wọ inú ilé láìsí lẹ̀kùn.
Then he entered without opening the door.
Ó wọ inú ọbẹ̀ láìsí lẹ̀kùn.
He entered without opening.
Master key tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ó fi wọlé.
He entered with the master key and stood amidst them.
Ó dúró láàrin wọn. Àlàáfíà fún yín o.
Peace be unto you.
Kí lẹ̀ ń bẹ̀rù sí?
Why are you afraid?
Mo níṣẹ́ tí mo rán yín.
I've commissioned you.
Ẹ pé ẹ ṣetán láti lọ gbọ́kànlá.
You are to sell souls.
Iṣẹ́ kan bẹ níwájú yín tógo ayé yín ó fi bọ́ ọ̀tà.
There's a particular work before you that you do by your
Kí ló wá dé tẹ̀ fi wá fira pamọ́ bí?
Then why are you hiding?
Ó wá fi ìṣó ọwọ́ rẹ̀ hàn wọ́n.
Then he showed them the scar of the nail.
Ó fi ọ̀kọ̀ ẹ̀gbẹ́ hàn wọ́n.
Show them the scar of the sword.
Mo ti kú torí yín o.
I died because of you,
Iṣẹ́ ìgbàlà yín dájú.
and the work of your salvation has been perfect.
Kò sí agbára kan tí ó borí agbára yín.
There is no power that will overcome your power.
Agbára kan ló mú rẹ̀wẹ̀sì bá yín.
It was the power that bring weariness.
Agbára kan ló fi yín sójú kan.
It was the power that stagnates you.
Ojú kan wo ló wà?
What is that position you have?
Ipò wo ló ti yẹ kó wà?
What is that level you should have attained that you are afraid?
Tó ń bẹ̀rù? Ẹnì pé tí kò bá ságbára, èyí ò ní lè gbé ìgbésẹ̀ láti dé ibi tọ́lọ́run nípa yìí.
Don't you know with that power you will not be bold enough to take steps to the next level?
Tí kò bá ṣe pé Jésù yọ sí wọn bẹ́ẹ̀, wọ́n pa wọ́n lẹ́nu.
If not the appearance of Jesus in their midst, they will be shut for life.
Tí ìbá ṣe pé Jésù yọ sí wọn bẹ́ẹ̀,
If not the manifestation of Jesus,
ibẹ̀ yẹn ni ògo wọn yóò parí sí.